We are saying Yorùbá nation. One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ò fẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
One nation 419 yẹn àwa ò ṣe mọ́. Èyí tán fi one nation rẹwà jẹ́ ó tó gẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
A ti bá wọn ṣe one nation fọ́gọ́ta ọdún. Ṣe ni wọ́n ń fa wá sẹ́yìn, àwa ò ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Olóko ń bólófo rìn, asọ́dolófo. Olóko ní Yorùbá, a ò bófo ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Bá ò mọ bí a ń rè, a mọ bí a ti wá. Èyí a ṣe one nation tó ká padà sílé.
One nation, Fúlàní nation ni a Yorùbá
Ò ṣe mọ́. Nation ni àwa ń fẹ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀
kan tó so máa dágún, àkátá tó so wá pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so máa dágún. Àkàtà
tó so wá pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Àṣà wa ò
ṣọ̀kan, èdè wa ò ṣọ̀kan.
Ìṣe ni wọ́n
so wá pọ̀ kan lè máa rẹwà jẹ.
Tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so máa dágún. Àkàtà tó so wá pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Aṣọ ẹran mẹ́ran tẹ́ran kan pẹ̀lú kan pa. Àbá tètè pín wá níyà kẹ́mi ó tó bọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so máa dágún.
Àkátá tó so wá pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Àwa ló ń ṣiṣẹ́ owó.
Àwọn ló ná ìrẹ́jẹ ipa àpọ̀jù àwa ò ṣe mọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan
Tó so máa dá. Thank you, bàbá mi Daniel Arẹ́gbẹ́ṣọlá Àgbáyádalẹ̀.
Ẹni fẹ́ sí
Fúlàní lè máa bá wọn lọ. Bó ṣe ní àti ilé mi ò ti padà sílé o.
Tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so máa dágún.
Bíbọ̀ akátá tó so wọn pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Ó ṣe kíní, ó ṣe kejì, ó ṣe kẹta, A ò bá ṣubú ṣeré bí àwa ò ṣe mọ́.
Ó lulẹ̀, ó lulẹ̀, ó lulẹ̀.
Yorùbá nation ló kàn ẹ̀yà àgbéwá.
Àwọn bá ṣubú ṣeré ní àwa ò ṣe
mọ́. Yorùbá nation ló kàn ẹ̀yà gbé wá.
Àtẹríba fún wọn tó wọ́n kó wa ń wọ́gbó. Oko ẹrú tán kó wà rí àwa ò lọ mọ́.
A ò bá ṣubú ṣeré rí àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn ẹ̀yà gbé wá.
A ti ní wọn ní mọ̀sán à ń mú kíkan.
Ara wọn lè wọ́n mọ̀ wọn mọ̀ pé à ń jẹ wá.
A ò bá ṣubú ṣeré rí àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn ẹ̀yà gbé wá.
Ilẹ̀kẹ̀ Ìgbòho tán fi láti pé kó kú. A ò kí sóre mẹ́jà ò káyà túká.
A ò bá ṣubú ṣeré rí àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn ẹ̀yà gbé wá.
A ò ṣe
One nation mọ́ a padà sílé sí Yorùbá nation ìlú olómìnira.
Ṣubú ṣeré rí àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn ẹ̀yà gbé wá.
Pam, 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 pam. Pam, Pam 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 pam.
Yorùbá
Nation ni àwọn kan ń takò. Èpè àwọlẹ̀ ló ń já wọn nínú èdè sọ. Bẹ́ẹ̀ bá dẹrù Fúlàní, ẹ ti dáràn. Wọ́n á pa yáàtì sí gbogbo yóò. Wọ́n ń sọ̀rọ̀ pé Yorùbá nation. Àfáà ń sọ̀rọ̀ pé Yorùbá nation. Alẹ́sìn mìíràn ń kígbe Yorùbá nation. Àwọn aṣáájú Kírísítẹ́nì wọ́n dákẹ́ rọ́rọ́ torí Fúlàní ò pànìyàn lójú yín rí. Bí Fúlàní bá gbalẹ̀ yìí, ẹ ó rógo. Ẹ rántí Afghanistan pẹ̀lú Turkey, wọ́n á gba Bíbélì lọ́wọ́ yìí o. Okay. Wọ́n ń fọmọ Odùduwà ṣe lọ́ba wa dákẹ́. Wọ́n gbàgbé ìtàn Àfọ̀njá nílùú Ìlọrin. Bí Fúlàní bá gbalẹ̀ yìí, wọ́n lé yín wọgbó. Àgbà tí ó kẹhùn sọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ sáré. Oh, oh God. Tí a bá ní ká máa gbórin lọ, mi ní kúrò lórí orin yẹn lénìí. Pam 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 pam. Wọ́n pọmọ Odùduwà ṣe lọ́ba wá dákẹ́. Wọ́n gbàgbé ìtàn Àfọ̀njá nílùú Ìlọrin. Bí Fúlàní bá gbalẹ̀ yìí, wọ́n á lé yín wọgbó. Àgbà tí ó kẹhùn sọ̀rọ̀ akẹtàn sáré. Ìmáàmù ń sọ̀rọ̀ pé Yorùbá nation. Àfáà ń sọ̀rọ̀ pé Yorùbá nation. Àwa kéékèèké yìí ń sọ̀rọ̀ pé Yorùbá nation. Gbogbo àwọn aṣáájú Kírísítẹ́nì wọ́n dákẹ́ rọ́rọ́. Gbogbo àwọn elite wa wọ́n dákẹ́ rọ́rọ́. Gbogbo àwọn èèkàn ìlú wọ́n dákẹ́ rọ́rọ́. Torí Fúlàní ò pànìyàn lójú wọn rí. Tí Fúlàní bá gbalẹ̀ yìí o, ẹ orógo. Ẹ rántí Afghanistan pẹ̀lú Turkey, wọ́n á gba Bíbélì lọ́wọ́ yín o. Wọ́n á gba òmìnira lọ́wọ́ yín o. Wọ́n á gba pálásì lọ́wọ́ yín o. Wọ́n á máa jẹ ẹ́míà nílùú yín o. Wọ́n á máa jẹ sọ́tàn ní ìlú yín o. Wọ́n á gba pálásì lọ́wọ́ yín o. Ọmọlúkà lórúkọ mi, ẹ kúlé. Ọmọlúkà tí ò pé méjì, ọmọ wọn lákòókò àmọ́ ṣàkókò yìgbò yìgbò ọmọ akọ ọmọ. Ẹ wo, wọ́n á gba Bíbélì lọ́wọ́ yín o. Ẹ̀yin Kírísítẹ́nì tẹ́ dákẹ́ rọ́rọ́, tẹkọ̀ tẹ́ sọ̀rọ̀, àánú yín ló ṣe mí. Wọ́n á gba Bíbélì lọ́wọ́ yín o. Ẹ rántí Afghanistan àti Turkey, wọ́n á gba Bíbélì lọ́wọ́ yín. Oh. Prophet Michael JP, anything? No voice? You said no voice is from your place o. Ọ̀dọ̀ ẹni o, daddy wa, my prophet, is from your place. I'm very sure. People dey hear me. Anyway, let's go straight to the point. Táwa bá ń pariwo, tá a bá ń jà wípé ohun tó tọ́ ni kí Yorùbá dúró, àkàn wá sọ̀rọ̀. A ti rí many many things. Etí ti gbọ́, ojú rí. Ṣùgbọ́n òye ò yé ọ̀pọ̀lọpọ̀ yìí. When we are talking of Islamization, ìyẹn kọ́ ni mo bá wálé nìyí. Ṣùgbọ́n mo kàn gbé yín yàbàrà lọ bí orin tẹ́ gbọ́ yẹn ni. Mo gbé yín yàbàrà lọ bí orin tẹ́ gbọ́ yẹn ni. Wọ́n ń pọmọ Oòduà, àwọn ọba wa dákẹ́. Gbogbo wa dẹ̀ ń sọ̀rọ̀ pé Yorùbá nation. Ṣùgbọ́n àwọn lọ́balọ́ba wa ò, gbogbo wọn dákẹ́. Àwọn olórí ẹlẹ́sìn wọn dákẹ́ rọ́rọ́ torí Fúlàní ò pààyàn lójú wọn rí, torí wọn ò kidnap wọn rí, torí wọn ò bó wọn lẹ́gba nígbà tán bá kidnap wọn rí. Tí Fúlàní bá gbalẹ̀ yìí o, ẹ ó rógo. Ẹ rántí Afghanistan pẹ̀lú Turkey, wọ́n á gba Bíbélì lọ́wọ́ yín o. Wọ́n á gba freedom lọ́wọ́ yín o. Wàláì tàláì, wọ́n á tún gba palace lọ́wọ́ yín o. Wọ́n gba palace, wọ́n á gba business lọ́wọ́ yín o. It is, ẹ má rò pé kò lè ṣẹlẹ̀ yìí, tó lè ṣẹlẹ̀ náà. It happens in Afghanistan. Buhari wà l'Ábùjá, ó ń dára tó wo, fi Nàìjíríà ń dára, ó fi Nàìjíríà ń gúnyán, ó fi odó fi gún orí gbogbo Nàìjíríà. Wọ́n pa ikú tó wù wọ́n, wọ́n ń dá àrà tó wù wọ́n. Mélòó nínú yín lẹ́lẹ́ dìde kẹ́ lọ bá ní àsọ̀rọ̀ pé, "Mr. Man, ìtò ṣe yóò dá, afẹ́ lé ẹ jáde kúrò bí"? You can't do it. Ẹ lè ṣe é. Ìdí náà ni wípé when they call someone president, ẹ mọ̀ tó ń pè ní power. Tó bá ti lè wọbẹ̀, ẹ lọ béèrè. Ẹ̀yin tẹ́ ẹ bá kéré, ẹ béèrè. Tẹ́ kéré bíi tèmi tí òye òye yín, àwa sì gbọ́n, a sì gbọ́njú mọ ìgbà tí Babangida rule, agbọ́njú mọ ìgbà tí Babangida tó take over, àwa sì gbọ́njú mọ́, agbọ́njú mọ ìgbà tábàṣà rule, àmọ́ tó ń pè ní military rule, ó yé wa kínníkínní. Imagine àwọn military rule, àwọn tí ẹ̀ sì ń fi ìfọmọnìyàn ṣe díẹ̀díẹ̀, àwọn yìí fi kú tiwọn. Ṣùgbọ́n tí àwọn ẹlẹ́sìn alákatakítí ẹ̀sìn tó bá take over ní orílẹ̀-èdè yìí, freedom tẹ́ ń wá ẹ̀ lè rí mọ́, wọn gba freedom lọ́wọ́ yìí, ó parí nìyẹn. Ẹ̀yin èèyàn mi, mo fẹ́ pé léyìí, mo sọ fún yín ni, be rest assured yìí pé tó bá débi kẹlẹ́, tó bá débi pẹ́kẹ́, tẹ bá rí tẹ́rí báwọn Fúlàní ṣe bí eléyìí tán ń wò yín, torí pé Buhari ò ráyè succeed. Ọlá Ọlọ́run àti igbe táwa wọ̀nyí ń ké ni ò jẹ́ kí Fúlàní succeed nígbà Buhari. Wọ́n ti parí, wọ́n ti settle, wọ́n ti conclude gbogbo nǹkan tó fẹ́ ṣe. Má dẹ̀ guarantee yín, ìfúnra lóògùn àgbà. Máa ń sọ òfúnra ó jáná, agbó òfúnra kò lóyin, ọ̀bọ òfúnra kò dè ènìyàn. Àgbà tí ò mọ̀gbà kó bojú ọ̀gbun òkó mọ̀ para alẹ́ ẹni ní í ṣe ni. Ẹ fúnra Yorùbá, torí àìfúnra yín látọdún yìí wá, òun la ṣe bára wa níbi tá a wà lẹ́nìí. Tẹ́ ẹ bá believe pé gbogbo ilẹ̀ tẹ́ ẹ ń pè nílẹ̀ Yorùbá pọ́wọ́ yín ló sì wá, ẹ tanra yín jẹ. All your ilẹ̀ is in the custody of the Federal Republic of Fulanis. Tẹ́ ẹ bá mọ̀, ẹ lọ́mọ lẹ́nìí. A ṣètò lánàá, wọ́n bá ní account, a bá wọn pò ọpẹ́ ní fọlọ́run àríṣí lẹ́nìí. Look, èmi á máa sọ just for you kẹ́ ẹ lè mọ̀, torí ọ̀pọ̀lọpọ̀ yín bá wò mí sùsùn, á ní kí ló ṣe lè, who are these people? Who are these people? That is what some of you will be saying. Ẹlòmíì àti ẹ̀dí ebi ló ń pa, ẹlòmíì àti ẹ̀jáde á ní kò níṣẹ́ ní, á ní wọn ò níṣẹ́. Ẹ lójú ẹ la àti níṣẹ́, but ìrọ̀rùn igi òun ni ìrọ̀rùn ẹyẹ. In tó bá bá ojú ó bọ̀ wá bá imú. Nígbà tó bá délẹ̀, á kàn yín, á kàn mí, á jọ kan gbogbo wa ni. But burúkú ò ní kẹ́ èmi. Lórí pé ká máa achieve aim wa, torí bá ń pariwo pé a kì í ṣe kan láti ìpilẹ̀ṣẹ̀ wá, a kì í ṣe ìkan. Let oníkálukú ṣe tiẹ̀. Ẹ jẹ́ kó oníkálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹni ká gbẹnu sọ̀hún. Èmi fẹ́ kẹ́ understand, ẹ̀yin ọmọ Yorùbá, don't jubilate. Ẹ má yọ̀ ọmọ Yorùbá di president kẹ́ wá torí yẹn máa yọ̀. Kì í ṣe àwọn Fúlàní, kì í ṣe Buhari, kì í ṣe àwọn Fúlàní tó ti rule, kì í ṣe àwọn ló ń lo agbára. There are power that be at the top tó ju ti Fúlàní lọ, tó jẹ́ pé àwọn gan ni backup Fúlàní. Àwọn gangan ló ń sọ fáwọn Fúlàní pé ẹ gbọ́dọ̀ fàyè lẹ̀ kí Nàìjíríà pín o, lábẹ́ bó ti wù kó rí. No, listen, my people, ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó yẹ kó jẹ́ tọlọ́gbọ́n ni. Nnamdi Kanu dìde, ó láfi tó bá pín Kí Ìgbò ṣe tiẹ̀ lọ́tọ̀. Sunday Ìgbòho àti bàbá Akíntóyè, gbogbo àwọn náà ti di àwa wọ̀nyí tẹ̀lé wọn. Aláàfin tó bá pín, kí Yorùbá ṣe tiẹ̀ lọ́tọ̀. Tó bá jẹ́ wípé wọ́n dúró lórí òtítọ́, kí ló dé tó call for dialogue? Kí ló dé tó sọ pé òkè, Nnamdi Kanu jòkó, Sunday Ìgbòho máa bọ̀, bàbá Akíntóyè ó yá, ẹ máa bọ̀, ẹ jòkó? Kí ló ṣẹlẹ̀? Àwa ní tiwa, àwa fẹ́ kí Nàìjíríà sì máa jẹ́ ẹyọ kan, ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Kí lẹ rí tàbí sọ pé kó pín? Ẹ jẹ́ ká jọ sọ àsọyé pọ̀, ká dẹ̀ jọ máa ṣe kó lè dáa. By then, wọ́n á gbọ́ opinion Kanu. Tẹ́ ẹ̀ bá fẹ́ ká lọ báyìí ní ká ẹ ṣe jẹ́ ká ṣe. Wọ́n á gbọ́ ti bàbá Akíntóyè. Tẹ́ ẹ̀ bá fẹ́ ká lọ báyìí ní ẹ ṣe jẹ́ ká ṣe. But wọ́n kọ̀, wọn ò fẹ́ listen. They didn't call for dialogue because wọ́n mọ̀ ní tẹ́ ẹ máa sọ. Tẹ́ ẹ bá débẹ̀, níwọ̀n ìgbà táwọn bá ti sọ yí pé àwọn ẹ tẹ́yìn ti sọ fún ẹ pé ẹ̀fẹ́ kan pín, the next thing tí Kanu máa sọ ní pé, "Okay, let's go back to regional government," kó ní kálukú mójútó ohun tó bá ń rí. Bí tí bàbá Akíntóyè àtọ́fin ní okay, tẹ́ bá ní ká má pín, àgbà fún yín, ṣùgbọ́n ẹ jẹ́ ká padà sí regional government, kó ní kálukú tọ́jú, kó fi nǹkan tó bá ń rí kó máa fi tún ìlú ẹ̀ ṣe. Those people will never agree with you. Never and ever. Ìdí dẹ̀ ni wípé ilẹ̀ Yorùbá, ìkòkò ọbẹ̀ wọn níbẹ̀ náà ti ń gbọ́n omi, tó ti ń gbọ́n gbogbo wàrà àti oyin tí Ọlọ́run sọ pé òun pèsè sílẹ̀ fáwọn ọmọ Ísírẹ́lì. Ilẹ̀ Yorùbá ní Ísírẹ́lì náà. Wàrà àti oyin tọ́lọ́run pèsè fún wa, ibẹ̀ náà ti wá ń gbọ́n mu. Kì í kúkú ṣe pọ́lọ́run ò fún àwọn náà ní wàrà àti oyin. Ọlọ́run pèsè tiwọn tiwọn náà fún wọn. Àìnítẹ́lọ́rùn òun ló ń dààmú wọn. Wọ́n fi rí ìran Yorùbá bíi múgùn, wọ́n rí yín bíi dẹ̀pẹ̀, wọ́n rí yín bíi ọ̀dà. Òun làwọn ṣe takú ìgbà yẹn tọ́lọ́run ṣe fáwọn kò tó wọn, àwọn máa máa kún ọyìn mu ni bí omi. Ẹ gbọ́ ṣẹ́rí, ẹ jẹ́ kí n sọ òótọ́ fún yín. Mi ò dẹ̀ fẹ́, mi ò ní kẹ́ ẹ gbàgbọ́. Kò sí tí ẹ lè sọ, kò sí negotiation tẹ́ ẹ lè ṣe. Àwọn power that be, wọ́n á sọ fún yín pé kò sí tó jọ, ẹ lè pín láyé. Ẹ tẹ́ ẹ bá mọ̀, ẹ lọ mọ̀ lẹ́nìí. Tẹ́ ẹ bá lọ sí north, tẹ́ ẹ bá rí ọmọ Fúlàní tàbá Haúsá, tẹ́ ẹ bá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló rí ọ̀rọ̀ Nàìjíríà sí, ṣé kán pín àbí kán má pín, á sọ fún ẹ pé ó dáa kán pín. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Tẹ́ ẹ bá rí Fúlàní, ẹ béèrè lọ́wọ́ ẹ̀, á ní kán bá pín, ó dáa, kó ní kálukú ṣe tiẹ̀. Ṣùgbọ́n àwọn power that be, the Briticos, àwọn lá máa sọ fún àwọn elite wọn, wọ́n á ti gbé owó kàbìtì kàbìtì, wọ́n ti gbé há wọn lẹ́nu gbà gbà gbà. Àwọn wọ̀nyẹn náà wá bẹ̀ sí ní fárígádélẹ̀ láyé, a lè pín. Ìwọ̀nba tó gbé àwọn lẹ́nu, àwọn náà wá gbọ́n sọ́mọ àwọn ọmọ Yorùbá, wọ́n máa gbọ́n sáwọn ẹnu àwọn ọmọ Yorùbá kan fẹ́rẹ́ fẹ́rẹ́ fẹ́rẹ́. Ọmọ Yorùbá gbà, ọmọ Yorùbá gbà, inú wọn náà máa dùn. Wọ́n láwọn rí nǹkan pọ́nlá, wọn mọ̀ pé ìyà làwọn pọ́nlá, ọ̀la ọmọ ìran dé ìran ìran Yorùbá làwọn pọ́nlá. Listen, lórí pé ká má achieve, torí níbi tá a bá ìrìn àjò Yorùbá dé, ó ti débì kan tó lápẹẹrẹ. Wọ́n ní láti plant Mọ́dúpẹ́ ọmọ Onítìrí, wọ́n plant ẹ̀ sáàrin wa pé lọ́ọ́ da ibẹ̀ rú sódà ká lè ráyè achieve ń táwa ń fẹ́. Dà wọ́n rú, bábẹ̀ jẹ́. Dúpẹ́ dẹ̀ succeed, ó wọ àárín wa. Ìrìn àjò tá a rọra ń rìn pẹ̀lú ìfẹ́, pẹ̀lú ayọ̀, pẹ̀lú inú kan, tí inú àwọn èèyàn gan dùn, àtọba àtìjòyè àtàràlú, inú wọn ń dùn. I could recall nígbà tí mo fẹ́ ṣe rally tí mo ṣe l'Ákúrẹ́ ní May 22, 2021, tí Ìgbòho wá bá mi ṣe. Nígbà tí mo prepare rally sílẹ̀, oríṣiríṣi àwọn ẹgbẹ́ bẹ̀rẹ̀ sí ní dé, àwọn ẹgbẹ́ lọ́tún lọ́sì. Ilé adéadéa, ṣé àwa ò kì í ṣe Yorùbá ni? Ẹ fẹ́ ká darapọ̀ mọ́ yín ni màá ní ẹ káàbọ̀, ẹ má wọ, ẹ má bínú sí wa. Gbogbo ẹgbẹ́ tá a pè àti ẹ̀rántí mọ́. Àwọn adé màá tún pẹ ẹni tó ń ṣe banner, bá mi ṣe banner ti ẹgbẹ́ báyìí báyìí. Wọ́n á tún ṣe banner, wọ́n á tún gbé wá fún wọn. Ẹgbẹ́ alábíàmọ, ẹgbẹ́ télọ̀, ẹgbẹ́ driver, ẹgbẹ́ tibí, ẹgbẹ́ tọ̀hún. Ẹ lọ béèrè tó bá yẹ pé mo fi parọ́, one house wọ́n wà láyé. You have people in Ondo State, go and find out. Then go back to my To my page, ẹ lọ wo fídíò ẹ, ó wà bẹ́ẹ̀. Ẹ ráwọn ẹgbẹgbẹgbẹgbẹ wọ̀nyí, gbogbo wọn ni wọ́n tò lẹ́kùnrẹ́rẹ́ tí wọ́n wá bẹ̀. Ìdí ni wípé gbogbo wọn náà understand wípé the way out is Yorùbá nation. Inú kan ọkàn kan la fi ń rìn, inú wọn dùn. Àwọn ọlọ́pàá gan rí wa, wọ́n ń yọ̀. Sójà ń rí wa, wọ́n ń bẹ́rí, inú wọn dùn sí wa. Onítìrí dé láti wá achieve iṣẹ́. Adẹ̀ ti gbọ́, àṣírí yín ti tú. Onítìrí, àṣírí yín ti tú. Ẹni tó ń fa yín, tó ń lá yín, ọmọ Fúlàní náà pé àwọn náà gbéṣẹ́ rán yín o. Onítìrí, àṣírí yín tú. Onítìrí dúpẹ́, àṣírí yín tú. Yọkúlú yọkùlù dúpẹ́, àṣírí yín ti tú. This woman came and it intentionally destroyed and destabilized everything on ground. Adé kékékékéké o, ayẹyẹyẹ, ẹ̀yin tẹ́ ẹ pariwo pé mi ò níṣẹ́ ni mo torí ẹ̀ padà sẹ́yìn sọ ilé ìfún yín o. Majority àwọn olóríire tó wù mí tẹ́lẹ̀, wọ́n ti mú òótọ́ o, wọ́n mọ bó ṣe lọ. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀jọ́ ti tèmi tẹ́lẹ̀, ṣé ẹ ti ń gbọ́ àwọn audio tó ń jáde? Ṣé bẹ́ẹ̀ mi sọ fún yín pé bí wọ́n bá lọ lógún ọdún, ọjọ́ kan tó ṣoṣo báyìí, òtítọ́ máa lè bá. Ìṣẹ́jú kan kì í tẹ̀ ṣọjọ́ kan. Mi sọ fún yín ni mo sọ fún yín, mo ní ẹ lọ sinmi, àṣírí máa bẹ̀rẹ̀ sí ní tú. Millions of dollars, wọ́n ti dá mílíọ̀nù wọn jọ. Ìbíyẹmí, ìwọ náà tún ní no voice. Wetin I go do now? This one don tire me o, and I no get microphone. Wetin person go do? Abeg now, make you just bear with me like that. Sunday Adébánjọ, èmi ò má ti jí mi black gold. Now, ẹ̀yin èèyàn mi, why do we have to believe in lies? Ẹ̀yin ọmọ Yorùbá tó jẹ́ pé ẹ ti dúró lórí ọ̀nà òtítọ́, ẹ ti dúró lórí ọ̀nà òdodo, ẹnìkan wá dé, ó parọ́ fún yín, ẹ̀dẹ̀ gbà á. Ẹ wá wo bá ṣìírí wọn ṣe tú. Atẹ́gùn lásán ló fẹ́ sí gbogbo fùrọ̀ wọn, gbogbo tọ̀tọ̀ntọ̀ntọ̀ wọn, gbogbo ẹ̀ ló hàn síta tó fara hàn pé ire o. Gbogbo tó ń ṣe nǹkan kan, gbogbo ẹ̀ ló ti tú síta. Ẹ ó tẹ̀ ti bọ́ sí wa lọ́wọ́. Ẹ ọwọ́ wa ló bọ́ sí, ọwọ́ wa ló bọ́ sí. Ọ̀rọ̀ tẹ̀sán sọ́sọ́ tẹ̀sùn lórí, ọwọ́ wa ló bọ́ sí. Dúpẹ́, ọwọ́ wa ló bọ́ sí. Ẹ ọwọ́ wa ló bọ́ sí. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ọwọ́ wa ló bọ́ sí. Ọ̀rọ̀ tẹ̀sán sọ́sọ́ tẹ̀sùn lóru, ọwọ́ wa ló bọ́ sí. Kò tán yín, ọwọ́ wa ló bọ́ sí, ọwọ́ wa ló bọ́ sí. Ọ̀rọ̀ tẹ̀sán sọ́sọ́ tẹ̀sùn lóru, ọwọ́ wa ló bọ́ sí ooo. Dúpẹ́. Àbùkù, ẹ̀tẹ́, ẹ̀sín, ẹlẹ́yà lẹ máa fi sá kúrò nínú Yorùbá nation ni. Ẹ sáré wọlé ni, ẹ sá kábàkàbà lọ ni. Tó bá dẹ̀ máa sá lọ, Dúpẹ́, ò ní farare lọ sẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, ṣé bó fi ẹ̀mí mímọ́ o ti fi parọ́ fún gbogbo wọn? Ìwọ ń parọ́, o parọ́ ẹ̀mí mímọ́, wàá fa igbó ẹ yó tán, wàá mu champagne ẹ dáadáa, wàá wá rí pẹ́ǹtì yẹn ti jẹ, wàá wá tọ́ pẹ́ǹtì, wàá fi pẹ́ǹtì, wàá fi pẹ́ǹtì pupa, wàá fi bó dúdú ètì ẹ mọ́lẹ̀ ká má bàa mọ̀ pé òun fà á. Wàá wá dé, wàá máa ṣe ẹ̀mí mímọ́ ló sọ bẹ́ẹ̀. Àfi tí ò bá sẹ̀mí mímọ́. Ẹ̀yin èèyàn, oríṣi ẹ̀mí mímọ́ bíi mẹ́ta ló wà báyìí o. Ẹ̀mí mímọ́ ti Ọlọ́run wà tó jẹ́ olùtùnú, ẹ̀mí tèṣù tún wà, then ẹ̀mí Onítìrí. Ẹ̀mí mẹ́ta ló wà. Ẹ̀yin abiyamọ, ẹ lọ máa fi àdúrà jagun pé kọ́lọ́run jọ̀ọ́ kó bá yín lé ẹ̀mí Onítìrí, kó lè jáde lórí gbogbo àwọn tó ti sátẹ̀lé Onítìrí lọ, gbogbo ibi tó ti parí iṣẹ́, tó sí sẹ́nu, tó ṣe gbogbo ẹ̀, tó máa máa ṣe ẹ káàárọ̀ sàn, ẹ káàárọ̀ mọ̀, according to the time. Gbogbo àṣírí ẹ ti tú, Dúpẹ́, ọwọ́ wa lọ́bọ̀ sí, ọwọ́ wa lọ́bọ̀ sí. Ìwé tó kọ̀kọ̀kọ̀ tó sùn lóru, ọwọ́ wa lọ́bọ̀ sí ọ̀. Dúpẹ́, ó wà lọ́wọ́ wa, kò sí tó fẹ́ ṣe. Kẹ́ gbàdúrà pé Ọlọ́run bá wa lẹ́mí Onítìrí jáde kúrò láyé gbogbo àwọn tó sátẹ̀lé. Òye ní òye wọn.
Nígbà tó wà lọ́dọ̀ bàbá, gbogbo wọn náà pariwo pé kán gbà account jáde kán lè dáwó sí i. Ṣùgbọ́n bàbá ò tí ì gbà account jáde torí pé kí ni? There are some issues tó wà ńlẹ̀ tí ò jẹ́ kí bàbá tí ì rá account gbé sílẹ̀. Wọ́n ní kán ṣe central account, àwọn kan ń claim nípa àwọn láṣẹ. Wọ́n ní àwọn kan láwọn máa ṣe ní Canada, àwọn kan láwọn máa ṣe ní America, àwọn kan ní UK ló yẹ kán ti ṣe. Gbogbo àìgbọ́ra yẹn ló fa delay tí bàbá ò fi rá account gbé jáde. Ẹ bú bàbá Akíntóyè lé lórí pé òun ni ò bá account síta, pé ó mọ̀ọ́mọ̀ fẹ́ máa gbowó. A dẹ̀ sọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ dáwó fún bàbá, ẹ sọ fún wọn pé ẹ gba bàbá, ẹ lọ fi ṣiṣẹ́ báyìí fún Yorùbá Nation. Onítìrí gbogbo yín, gbogbo yín ẹ tẹ̀lé Onítìrí. Owó tẹ́ ẹ dá ti lé ní $1 million. Wọ́n parọ́ ni kó ti fẹ́ pé irọ́ ni, ó ti pé ó ti lé. Black Goat yín máa gbowó yín rápò sí. Oh my God. It is sweet me wa light and lie. It is sweet me. Ah, $1 million. That is about 750 million naira. Ah, big money. Yeah. Owó owó déyàn rí déyàn dákú. Tó a ṣubú lulẹ̀ tó dákú lọ fúnra dandan. Kí ló ṣe fóònù mi dáná ò gbọ́ mi? Ẹ gbà mí. Bàá mi Kọ́lá Olóòtú. Mọ́gàjì, gbogbo ara mi kí yín o. Mo kí yín, mo kí yín. Ẹ àgbáyé òkùnkùn ní bàjẹ́. Ẹ ṣé, mo dúpẹ́. Kò eléyìí ò yé mi bí mi ò ṣe ẹ náà ò gbọ́ mi. Ẹ dákun. Ṣe bí wọ́n gbọ́ mi lánàá, mo sì lo kinní lánàá, kí ni wàá ṣẹlẹ̀ báyìí torí Ọlọ́run? Ọlọ́run gbà mí ni o. Eléyìí ọ̀tí ẹ̀wà fẹ́ yé mi mọ́ o. Tọ́ àmọ́ bá lọ bẹ́ẹ̀ náà ni. Abẹ́gbàláyé ẹ wá ẹ dojú gbogbo ẹ̀rú. Sunday Ìgbòho jáde, ó pariwo pé ẹ tú àwọn èèyàn mi sílẹ̀ nínú ìgbèkùn. Ọmọkùnrin yẹn ò kọlu àgọ́ ọlọ́pàá rí, kò kọlu sójà rí, kò kọlu DSS rí. Òun fúnra rẹ̀ gan ọ̀rẹ́ ló jẹ́ sí wọn. Àìmọye DIG tó jẹ́ ọ̀rẹ́ fún Sunday ọmọ Adéyẹmọ tó dẹ̀ ń pọ́n wọn lé, tó ń bu iyì kún. Àìmọye àwọn ọ̀gá sójà tó ń bu iyì kún, tó ń pọ́n lé. Ṣùgbọ́n ní tìrí dé, ó dojú gbogbo ẹ̀, ó dàrú. Dúpẹ́ ò ní mú jẹ láéláé, ò ní mú jẹ, tó ò ní jẹ ìyà yẹn wà jẹ. Ṣé wàá rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ pọ́n lẹ́yìn, tẹ́ ẹ pọ́n Dúpẹ́ tó fi ráyè tó fi tú gbogbo ìrìn àjò yìí tó fi bàjẹ́, gbogbo yín tẹ́ ẹ pọ́n, gbogbo yín yẹn pátá lọ́lọ́run máa nà lẹ́gbàá. Bẹ́ẹ̀ bá tiẹ̀ máa ronú pìwàdà tẹ́ ẹ máa padà sílé, ẹ padà, kò sí wàhálà, ọmọ Yorùbá ní gbogbo wa. Ṣùgbọ́n ẹ jẹ gbà, ẹ máa jẹ gbà, ẹ ní escape ẹ, torí ẹ ti bà nǹkan jẹ́ kọjá àlà. Mo sọ lọ́jọ́ kan nígbà tẹ́nìkan ń blame mi pé kí ló dé ẹ ìwọ tó mọ tọ́ òṣòro tọ́, mo ní abẹ́ ẹ mẹ́mu ni. Ìjà wọ́n ní ìjà àbí kòtò ọ̀tá èèyàn orí bẹ́ẹ̀ jí. Kí ló dé tí sọ́yẹ kórí bẹ́ẹ̀ ń gbẹ́ kòtò ọ̀tá ẹ̀jẹ̀? Ṣé wàá rí pé sọ́yẹ kórí bẹ́ẹ̀ ló kó sí kòtò? Ó ti kó sí kòtò. Abẹ́ ẹ̀mọ́ ni wọ́n àṣírí ẹ̀ ti tú, wọ́n ti pè lólè. Ádà ó jalè, ó jí owó tàbí kò jowó, ó ṣàgbà kan ti síta tó fi ń gbowó. Olè ní sọ́yẹ kórí bẹ́ẹ̀ wọ́n ti pè lólè. Àbí kò tọ́ kòtò tó gbẹ́ owó Akíntóyè ṣùṣùṣù, ẹgbẹ́ bàbá bàbá ẹ, ẹgbẹ́ bàbá bàbá ẹ, oní Akíntólè, olólè ní oní Akíntólè. Ó yí orúkọ ẹ̀ padà kúrò ní Akíntóyè, ó pè ní Akíntóolè. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Kòtò tó gbẹ́ sílẹ̀ ṣé wàá rí pé wá dì sí báyìí? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ fẹ́ lè ṣàríkọ́gbọ́n. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Wọ́n ló lè ní ẹ o. Wálé Àlí sọ, Black Goat sọ, Queen Bee sọ, Lady, mo ti fẹ́ sọ pé Lady K sọ, Lady K ẹnu mi á this one funny o. Ìjìnlẹ̀ Marcus ó pè ẹ́ bẹ́ẹ̀, olólè ní ẹ́. Ó tún prove ẹ̀ fáwọn tó bá ti sanwó sọ́dọ̀ ẹ kán mú receipt wá fóun. Ìjẹ́ tó yẹ kó níbẹ̀ kòtò tó o gbẹ́ ìwọ ló jìn sí.
Ṣó yẹ kó kú bẹ́ẹ̀? Ṣó yẹ kó ya wèrè bẹ́ẹ̀? Wọ́n lórúkọ ẹ̀ jábọ̀ nínú ọlá, ó ti di mo lójú olè báyìí o. Mo lójú ọlá ni ẹ tẹ́lẹ̀, ó ti di mo lójú olè. Ojú olè ẹ pọ̀. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ tán pé ni mo ṣe bá ẹ sọ o. Ẹ̀yin èèyàn mi, màá play ẹ̀ fún yín kẹ́ máa gbọ́. Àti ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti gbọ́, bọ̀ tẹ́lẹ̀ omi ò tí ì gbọ́. Ó ṣàn gbọ́ Ọmọlúkà ń sọ̀rọ̀ ni. If Ọmọlúkà no get fat, I no dey talk o. Èmi mọ̀ màá play ẹ̀ fún yín. Mi ní kí ẹ bẹ́ẹ̀ ní sẹ́wù kankan mẹ́. I just dey laugh. I don laugh, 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 laugh. E remain small make I dey mess. Pa pa pa. Ẹ gbọ́.
Ní pápátá, gbogbo ọmọ Yorùbá nation tó bá ní etí, kẹ́ ẹ gbọ́ ohun tí mò ń sọ. Tó bá ní etí, ó sì di 3 months. Tó bá ní etí ni ẹ gbọ́ ohun tí mò ń sọ. Náírà account yín, ẹ ti kó sí ọwọ́ one chance. Ẹ ti kó sí ọwọ́, ẹ ti wọ one chance. Mo sọ.
Ẹ mọ tó ṣẹlẹ̀, tó yẹ kó rí bẹ́ẹ̀ ń pe Black Goat ló lè pé owó tó ń gbà, ọ̀nà méjì náà ń gbowó sí. Wọ́n ń gba dọ́là, wọ́n ń gba náírà. Dọ́là yẹn, wọ́n ní ìyẹn tiẹ̀ ti pé, ó ti pé $1 million, wọ́n ló tún ti lé. But àwọn sọ fún yín pé kù díẹ̀ kó pé ní táwọn ń sọ nìyẹn. Mo gbọ́ àwọn tó mọ̀ nípa ìsọpọ̀ ti pé, but àwọn sọ fún yín pé kù díẹ̀. Then wọ́n ní náírà account tó tún fi ń gbà. Òun ní sọ yẹ kó rí bẹ́ẹ̀. Ó ní náírà account olówó tẹ ẹ̀yin tẹ dá náírà síbẹ̀. Ìyẹn bóyá yẹn sojú ẹ̀, ó ní ìyẹn ti lọ, àwọn tó fẹ́ láti la eléyìí ó lọ láwọn.
Yín ẹ ti kọ́kọ́ kó sọ́wọ́ náà, ẹ ti wọ one chance.
Ẹni wọ́n wá chance.
Náírà account Black Goat lónìí. Nàìjíríà ẹ ni àbí zẹ́ẹ̀ ní gbogbo ẹni. Òun náà ló gbé èèyàn, òun nìkan, òun náà ló gbé ẹni tó fún account yẹn, òun náà ló gbé síta. Kò dẹ̀ pé méjì, òun nìkan. Ẹ fi mí sílẹ̀, ẹ má pè mí. Òun nìkan ló wà nídìí gbogbo àti náírà account o, àti zẹ́ẹ̀ o, àti gbogbo ẹ̀. Tó bá wá wù yín, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lajú yín sílẹ̀ kó gbé ìjà wá bá yín, kó jókòó lórí owó yín. Hello, tó bá wá wù yín kó nọ́ọ̀sì ìjà kẹ́ ẹ tẹ́wọ́ gbà lọ́wọ́ ẹ̀. Ẹ fi mí sílẹ̀, ẹ má pè mí. Tó bá wá wù yín, àfẹ́, ẹ fi mí sílẹ̀.
Ẹ má pè é, ẹ fi lẹ̀, ẹ má pè ẹ, má pè jọ.
Tó bá wá wù yín kẹ́ ẹ ná kó gbé ìjà wá bá yín. Hello, kó gbé ìjà wá bẹ́ẹ̀ ní ọmọ Yorùbá, kẹ́ ẹ gbà ní ọwọ́ ẹ̀. Òun ló ní account Nàìjíríà account. Hello, gbogbo Nàìjíríà account pápátá òun ló ní. Zelle ní PayPal ní gbogbo account, ọ̀rẹ́ tímọ́tímọ́ ló wà nídìí. Fi mí sílẹ̀. Ìgbà tó ń sọ títí wọn, kò sí anybody tó gbogbo wọn wà bẹ́ẹ̀ tí wọ́n ń gbọ́. Ẹ tí ẹ sì ní sùúrù, kò tí ìyá bá ó sì di 3 months. Mo sì ṣe preamble lọ́wọ́ ni.
Ló bá tán. Preamble.
Mò ń bọ̀ nípa fóònù mi. Ẹ má pò mọ́ mi lẹ́nu. Ẹ fi mí sílẹ̀ fún
Ẹnìkan ipò òbágbógbó lẹ́nu, mo sọ̀rọ̀ sọ̀rọ̀.
Gbogbo mo kí gbogbo ilé, mo kí gbogbo ilé.
mi ò mọ̀ dí.
Bóyá Queen sọ̀rọ̀ àbí Queen ò sọ̀rọ̀, àwọn ọmọ Yorùbá mọ̀ nǹkan tó ń lọ.
Ẹ̀wọ̀n kí ni pa fóònù.
Queen sọ̀rọ̀, Queen ò sọ̀rọ̀, Yorùbá mọ̀ nǹkan tó ń lọ.
Hello, wọ́n fẹ́ da ojú gbogbo nǹkan rú mọ́ yín lọ́wọ́ ni. Hello, ẹ̀yin ọmọ Yorùbá nation, ẹ jí, ẹ má sùn. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá from A to Z.
Point of correction, sọ yẹ kó rí bẹ́ẹ̀. Kò sọmọ Yorùbá lọ́dọ̀ yín. Ẹ̀yin group tẹ́ wà l'abroad lẹ́yìn ṣe eléyìí tó wù yín, kì í ṣe ọmọ Yorùbá. Àwa tá à ń jàjà Yorùbá nation àmọ́ra wa. Àwọn ọmọ Yorùbá tó gbàgbọ́ nínú ìrìnàjò Yorùbá àmọ́ra wa. Adẹ̀ ń jà. Ẹ̀yin tẹ́ ẹ wà ní diaspora ẹ̀ léyàn lé. Point of correction, wọ́n máa sọ pé ẹ̀yin ọmọ Yorùbá pápá, ọmọ Yorùbá mélòó ló wà lọ́dọ̀ yín? Èèyàn mélòó lẹ ní ẹpẹ rally náà kẹ́ ní káwọn èèyàn jáde? Ṣèbá ordinary pé kẹ́ lọ gba radio station, èèyàn márùn péré lẹ rí rán lọ bẹ̀. Àwọn wọ̀nyẹn náà fo fẹ́ǹsì wọn họ wọn ráwọn méjì àbí mẹ́ta mú bẹ́ẹ̀. God.
Hello, from A to Z, ẹ jí, ẹ má sùn. Ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́, ọ̀rẹ́ Black Goat yìí gangan gangan gan ló wà nídìí gbogbo owó, gbogbo ibi tẹ́ ẹ̀ sanwó sí. Ẹ̀ẹ̀kan náà ní ó pàdé gbogbo ẹ̀dẹ́ mọ́ yín lọ́wọ́. Hello, ẹ̀ẹ̀kan náà.
Ìyẹn ni pé tó yẹ kó rí bẹ́ẹ̀ lè pe Black Lion ní Black Gold, the great Black Lion, tó jẹ́ pé on daily basis a lo 2-3 hours pẹ̀lú tó yẹ kó rí bẹ́ẹ̀ nínú program wọn á jọ wà ń bẹ̀. Ìyẹn ni pé lè pè ní ẹ tí ì rí kankan. Bí rọ́bà lọ lógún ọdún, Ìṣẹ́jú kan òtítọ́ yóò bá o. Ẹ ṣe rere kó bá lè yẹ yín o. Ẹ máa gbọ́.
Ní ó pajú gbogbo èdè mọ́ yín lọ́wọ́ ẹ̀ẹ̀kan náà ni wáwú lókè yín bá dá. Ẹ má jẹ́ kó gbé ìjà kankan, ẹni ìjà, ẹni tí ọ̀rọ̀ ibi tẹ́ ẹ̀ ń lọ ní kẹ́ ẹ kọjú mọ́ o. Ihun tẹ́ ẹ torí dá owó yín ní kẹ́ ẹ máa bèrè lọ́wọ́ ẹ̀. Ihun tẹ́ ẹ dá owó yín sí ní kẹ́ ẹ máa bèrè lọ́wọ́ ẹ̀. Millions of dollars yín, ibi tó wọlé sí ní kẹ́ ẹ máa bèrè lọ́wọ́ ẹ̀. Tó bá wù yín kẹ́ ẹ gbọ́, wù yín kẹ́ ẹ má gbọ́. Ẹ má jẹ́ kó gbé ìjà. Kò ṣe sọ̀rọ̀ yìí láti last month, kò ṣe sọ̀rọ̀ yìí láti 2 months. Hello, bó bá wù yín ẹ gbọ́, bó wù yín kẹ́ má gbọ́, kẹ́ jẹ́ kó gbé ìjà kankan lé yín lọ́wọ́. Anything tó bá gbé wá, mọ̀mọ́ lè ti kọ́ sọ́wọ́, mọ̀mọ́ ti kọ́ sọ́wọ́ ẹ̀. Mi ní tí sọ̀rọ̀, mi ní tí mẹ́rin débi ti mọ̀mọ́ ọ̀yà, ó sì nídìí mi tí ní mẹ́rin dọ̀dọ̀ tiwọn, ó nídìí, ó sì nídìí mi tí ní sọ̀rọ̀ débi tí mọ̀mọ́ wà. Ṣé ẹ rí bí owó yín gangan gangan gan, owó tẹ̀ dá náírà account yín ò lónìí, gbogbo owó tẹ̀ dá sí náírà account, àpò rẹ̀ ó lẹ̀ ń ṣiṣẹ́ fún.
Ẹ̀yin ọmọ Yorùbá, kí lẹ tún, àmì wo lẹ tún wá tọ́lọ́run ò ti fi hàn fún yín? Wò ó báwọn ẹni bí ṣe ń bára wọn jà yìí. Wò ó báláwọn ṣe fojú àwọn ìka ènìyàn gbolẹ̀. Wò ó bọ́lọ́run ṣe ń yẹ̀yẹ́ wọn, bó ṣe ń tú wọn sí hòhò. Ọmọ Yorùbá, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹgbọ́n tó sọ, ó lóun ò tí ì ní ti sọ, òun ò tí ì ní sọ ti màmá, òun sì máa fi ti màmá sílẹ̀. Mo sọ fún yín, mo gbọ́ from reliable source lánàá pé ó sọ pé wọ́n máa tó bá wá bẹ òun, òun máa tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ sọ? Bọ́ ò bá wá bẹ òun, wọ́n dẹ̀ ti gbọ́ pé àwọn kan ti gbé ìgbésẹ̀ láti lọ bẹ́ẹ̀ torí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ máa sọ̀rọ̀. Ìkan ti bú ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ó ní kò sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, ó ní kò mọ anything nípa táwọn ṣe. Ìyẹn eléyìí díọ̀ ti kun ibi. Ó sọ̀rọ̀, ó ní kí ló mọ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé wọ́n mọ anything nípa anything ni? Imagine kan sọ yẹn fún ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ó gbẹ́ kòtò tó fúnra ẹ̀ jì sí. Ọjọ́ kìíní àná, mo sọ nínú ètò mi bí, mo ní ẹgbà tán fi na ìyálé wà lọ́ọ̀dẹ̀ fún ìyàwó. Ìyá yẹ kó rí bẹ́ẹ̀, wọ́n ti fi na Yorùbá World Media. Ọmọlúkà náà kọ́kọ́ fi nà wọ́n kó bòmí láì láì láì. Mo jára, mo níyà, mo gbọ́ mo gbọ́. Ọmọlúkà mú mọ́ra, mo lọ, mo ṣe, mo wòran. Wọ́n gbé dọ́dọ̀ Akíntóyè, wọ́n là mọ́ bàbá pọ́ì. Ó kúrò lọ́dọ̀ bàbá, ó bọ́ sọ́dọ̀ Yorùbá World Media, ó kó bò wọ́n pápó pápó. Ó kúrò lọ́dọ̀ wọn, bọ́ sọ́dọ̀ bí ẹgbẹ́ níbẹ̀, inú ẹ̀ ń dùn, ó jubilate, yes, yes, yes. Wọ́n kó bò ẹ́ nísìnyí, ó wá ń ké. Wọ́n tún ti padà sọ́dọ̀ ìjìnlẹ̀. Ìjìnlẹ̀ máa retí, ó lè jẹ́ kóńdó náà máa kó borí tiẹ̀ ń bò bá kàn ẹ́. Ẹgbà tán fi nà ìyálẹ́ni, ó wà lọ́ọ̀dẹ̀ kì í bàjẹ́. Ọ̀jẹ̀ tiẹ̀. Onítìrí yín, divide and rule ló máa ń ṣe. Mo lè fi gbogbo tí mo ní màá fi búra fún yín pé so that woman kò ní ẹ́bà pè yín kó settle matter iṣẹ́ láyé. Ó máa máa rẹ́rìn-ín ibi tó wà nínú ẹ̀, máa máa dùn ní tòró fẹ́ kó dàrú. Ìwọ̀nba tó rí ṣàjọ yẹn kó rí kó lọ. Mọ̀rọ́bà ó ti conclude, ó ti parí tó wá ṣe. Lọ́dàbẹ̀rú náà sọ fún ó dẹ̀ ti rí sí, ó ti dàrú. Ẹgbọ́n mi.
Sọ̀sọ̀ kéèyàn wò pé a màmá àti gbọ́ yín, ewúrẹ́ ọba náà ló mú nǹkan bá jẹ lé Airtel. Èèyàn àkọ́kọ́ ti wú ọ̀pọ̀ yẹn síta gbangba pé à ṣebí àfáà ni, ewúrẹ́ ọba náà ló mú nǹkan bá jẹ. Àwọn àgbààgbà máa ń lò òwe yẹn tí n bá ṣì gbọ́, tó ń bá fẹ́ kí nǹkan dàrú, tó ń bá fẹ́ kí nǹkan bàjẹ́, ní àwọn àgbààgbà tí orí wọn pé nílẹ̀ Yorùbá máa ń lo gbólóhùn yẹn.
Queen.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ jọ̀ọ́ má bínú, ẹ jọ̀ọ́.
Queen.
Mo kàn ń ṣàlàyé ní, ẹni sùúrù. Wọ́n bá lọ ẹ máa gbọ́, ẹ tẹ̀sí ní sùúrù.
Ẹ
Ó jòótọ́ kò jòótọ́, ó jẹ́rọ́ kò jẹ́rọ́, láti fi calm down ẹni tó pè wọlé, láti fi calm down tension tẹ́nìyẹn ti pè wọlé. Tó máa calm down, tó máa sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn, okay, later later, àáfà tó ṣe wà ń bì ṣàṣà ní ẹni tí nọ́mbà àfà ò sí lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n nítorí pé ó ti ní ẹ̀tanú nínú, ó ti ní ọwọ́ kankan míì nínú, ó ti lọ́wọ́ ọ̀tẹ̀ nínú gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, ó ti.
Ti lọ́wọ́ kan mi nínú.
Ọ̀tẹ̀ láàrin ara wọn.
À ń gbọ́ kan báyìí o, à ń gbọ́ kan báyìí, gbọ́ kan báyìí, gbọ́ kan báyìí o. Àwọn òbí yóò sọ ni o.
Oh, my head is forming.
Ẹ máa rí i pé tẹ bá wo program tá a ṣe lánàá, wọ́n ní wọ́n pè wọlé ọ̀tí. A fi òye àgbà la fi wú ọ̀rọ̀ yẹn mọ́ lọ́wọ́ wípé ewúrẹ́ bá náà ló mú nǹkan bá jẹ. Fine. Tẹ bá wá délé, ẹ máa wá sọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o. Tálẹ́ nìyẹn. Ẹ má wọrí, ẹ dúró bẹ́ẹ̀ yẹn, jẹ́ kí n connect ẹ nìyẹn mọ́ yín ní orí WhatsApp.
This is funny.
Kájọjọ sọ. Ok, bàbá mọ́mì, bóò ni ọ̀rọ̀ owó ṣe àbí ẹjẹ́ tí wọ́n náà gbà sínú àkáǹtì Nàìjíríà, àkáǹtì Nàìjíríà, àkáǹtì ṣe bí ìwọ lọ làkáǹtì Nàìjíríà, àkáǹtì ìwọ Black Goat, ìwọ lọ nínà.
Ẹ pé ẹjọ́ ni.
Lórí ẹgbẹ́ yẹ kí n sọ sí èmi náà sanwó sàkáǹtì mi.
Gbogbo náírà àkáǹtì, gbogbo náírà àkáǹtì, gbogbo náírà àkáǹtì pátá tó fi ń gbowó òmìnira ṣe bá àkáǹtì wọ Black Goat.
Òun ló fún mi o, òun ló fún mi náà o, òun ló fún mi náà, òun ló fún mi náà lówó ní ìtají ìyá lówó ní o. Nígbà ló fún mi o, òun ló kọ́kọ́ tẹ̀ síta o.
Gangan nìyẹn tágùdì là ló.
Bẹ́ẹ̀ni, òun ló kẹ̀yẹ̀ sẹ́mi, òun ló kẹ̀yẹ̀ sí mi. Ó wá kọ́ sápá ó sápá fún mi, òun ló kẹ̀yẹ̀, òun ló kọ́ sẹ́yìn àkáǹtì síta.
Gbogbo náírà àkáǹtì pápátá, náírà àkáǹtì tó ń wọlé sínú òmìnira tó ń sọ ní àkáǹtì Black Goat ẹ̀wọ̀n.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹni náà bá ní kó gba kádàrá, tó bá lóun ò gba kádàrá, gba kodoro. Màámi Ọlábọ̀dé Ajífọwọ́bajé, it is true that the love of money is the root of all evil. But at the same time, illiteracy is a big disease, incurable disease, a disease without remedy. Kí ló dé? Wọ́n ní kẹ́ ẹ gba kádàrá, ẹlẹ́ẹ̀gba kádàrá, ẹni kò dúró lẹ́fẹ̀ẹ́ gbà. Bàbá sọ fún yín wípé ẹ lọ ṣe sùúrù. Ó kù fẹ́rẹ́ tá a máa gbọ́ orílẹ̀-èdè wa, ẹni rárá. Onítìrí sọ fún yín pé òun ti gbà á. Ó ti gbowó lọ́wọ́ yín o. Màmá máa jápa sí i, èmi máa bẹ̀ jẹ́ pẹ̀lú yín. Màmá àti Black Goat wọ́n ti jọ. Màmá máa jápa, ẹ tí máa kankan. Ẹni pa mí.
Àwọn bàbá ní ìdòwò kọ̀ọ̀kan bẹ́ẹ̀.
Ní náírà ló máa
Ẹ tún gbọ́ díẹ̀.
Ó ní kọ̀ọ̀kan wà àwọn nation kan báyìí kò rí ní sọ bẹ́ẹ̀.
Daddy mi, ẹni sùúrù sà, ẹni sùúrù, ẹni sùúrù. Wọ́n ń sọ̀rọ̀ kan sí. Ìwọ́n tó bá dúró kó fẹ́ báyé, ó ti rí, tó ti rí.
Okay.
Ìwọ́n lọ kọ́kọ́, wọ́n náà. Mo dúpẹ́, mo farabalẹ̀, mi ìgbọ́ fídíò yẹn. Ṣùgbọ́n mo dúpẹ́ pé mo farabalẹ̀. Orí ìkànnì náà ni mo ti mọ ibi tí ọ̀rọ̀ ti wá. Mi ìgbọ́dọ̀ la wà láì tí play rẹ̀ di ọ̀la. Mi nígbà tí play rẹ̀. Tí màá ti gbọ́ gbogbo tó ń sọ ọ́n bẹ̀ kò mú òun ibi náà ni màá ti gbọ́. Orí ìkànnì náà ni ibi tí mo nílé mi. Ìgbà náà mo ti ń jáde, ìgbà náà ni mo ń sùn. Ṣé ti gbọ́? Wọ́n ní bó ṣe ṣe náà nìyẹn. Nígbà tí wọ́n tí Máyégún gba owó, torí bí owó yẹn ṣe ń lọ sókè.
Pé Máyégún lọ́dà gbà ní Máyégún ṣàlàyé Máyégún dárúkọ ẹ̀ ní the same thing ni the manner ẹ̀ gangan gangan. Ìkọ́ tẹ́ sọ ẹ̀ gangan ló fẹ́ ṣe. Ìkọ́ tẹ́ sọ ẹ̀ gangan ló fẹ́ ṣe. Owó yẹn ti wà lákàtà ẹ̀ ṣe nǹkan tó fẹ́ ṣe nìyẹn.
Gbogbo owó tẹ̀ ń já láti iye ọjọ́ inú àkáǹtì nìkan, àti dọ́là sí o àti náírà o, àkáǹtì tiẹ̀ nìkan ló fi ń gbà. Òun ló ní. Ẹ kọ̀ǹpútà bẹ́ẹ̀ náà tẹ rí náà tó lọ ẹnìkan péré,
Mo lọ́wọ́ èyí tí bá tẹ̀lé lọ́fẹ̀ẹ́ èyí tí bá lè gbà padà sí mi lọ́gbàá ni. Èyí tí bá lè gbà padà sí mi lọ tó lè ní máa yẹ padà.
ẹni ẹnìkan péré, ẹnìkan péré, ọ̀rẹ́ rẹ̀ ẹyọ̀kan ló gbé sí tiẹ̀, ọ̀rẹ́ ẹyọ̀kan ó tó ń pè yín nílé. Mo sọ pé ara yín ni gẹ̀rẹ́gẹ̀dẹ̀ sọ sí.
Ẹ gbọ́ mi.
Ni màmá yẹn fi ń tẹ̀lé gọ̀ṣú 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 gọ̀ṣú. Ohun tí Black Goat bá ti ní kí màmá ṣe ni màmá máa ń ṣe. Ohun tó bá ti ní kó sọ ló máa sọ. Ohun tó bá ti ní kó sọ ẹ̀ ló. Ohun tó bá ti ní kó sọ ló máa sọ. Ohun tó bá ti ní kí màmá sọ ló máa wí. Ohun tí màmá ò lo brain tí wọ́n gẹ́gẹ́ kan sọ̀rọ̀.
Ẹ ní sùúrù.
Ohun tí
Èyí tó wá jẹ́ gidi gangan tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́, ẹ wá farabalẹ̀ sí kẹ́ ẹ gbọ́ o. Èyí tó jẹ́ ògidigidi, ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́. Wọ́n sọ pé ẹni bá pariwo pé wọ́n dá $1 million sọ́dọ̀ ẹ̀, tí wọ́n dá gbogbo náírà fún yìí, wọ́n ní kì í sọmọ Yorùbá, pé Ìgbò ni. Ẹnìkan challenge ó béèrè lọ́wọ́ ẹ̀. Di ọ̀la, Black Goat ò máa sọmọ ibi tó jẹ́. Ẹ lísì sílẹ̀. Arógun Mọ́sá Badmus, Arógun massa ó fọ́ ni. Now ẹ gbọ́ o, ẹ listen.
Bá ṣiṣẹ́ wọn ní inú dídì ló móríyá. Tó bá wù yín, ẹ fẹ́ lè fún lówó ẹ bọ́ ìwọ̀n ẹ fún ní $1 million fún anybody kò káyé.
Ìjìnlẹ̀ ló sọ̀rọ̀, ẹ listen o, ẹ jọ.
Báwo ni? But òmìnira Yorùbá.
No, go ahead, babe. I will because tomorrow I know it's my work.
Hello.
I want to do my training.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa pè tí sá.
Ẹ farabalẹ̀ gbọ́ o.
Ẹ máa kọ̀ sí Black Lion tó lọ. Mo ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ Black Lion kó tó di pé ó kò lórí péjì.
Alright.
Ṣé mo lè ṣé kí n gbọ́ràn sọ̀rọ̀ àbí?
Ẹ béèrè question yìí.
Mo kí gbogbo yín, ẹ kú ilé, ẹ kú èrò ọ̀nà, ẹ kú iṣẹ́ takuntakun, àánú Ọlọ́run á wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa.
A fẹ́ rí fà padà sí orí issue yẹn mọ́ so that àwọn èèyàn fi change.
Mo ní láti sọ̀rọ̀ ẹ, tẹ́ ẹ bá fẹ́ kí n wá síbí, ẹ lè ní kí n kó bọ̀ tí n tí n fẹ́ sọ.
Sá kò sẹ́ni tó ní kẹ́ má wá síbí. Aláàfẹ́ fa issue yẹn padà ká má fi change nǹkan tá a gbé dání.
Mi ò ní ọ̀rọ̀ ní ẹ jẹ́ kí n wí, ẹnìkan kì í pa òun máa gbó lẹ́nu, ẹ jẹ́ kí n wí tèmi.
Alright.
Lákọ̀ọ́kọ́ ni pé Wálé Àlí TV ló ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni ṣe wà yìí ní Wálé Àlí mi, mo jẹ́ ọmọ Ọ̀tàgbọ́mọdé Àfìdíjà. Àwórì ni mí. Mo dẹ̀ mọ ìjìnlẹ̀ ní ọmọ Ondo State. Bóyá Ìgbọ́kọ̀dá ni tàbí kọ̀ọ̀kan. Ṣùgbọ́n mo mọ̀ pé Ondo State ni. Ayọ̀délé Talk Show, mo mọ̀ pé bóyá ọmọ Ondo ni ọ̀ Èkìtì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo mọ̀ pé bàbá wa, bàbá ọgbọ́n ọwá nílùú bóyá Ọ̀yọ́ State or Ọ̀ṣun State. Black Lion, alákọ̀ọ́kọ́ ìbéèrè mi sí yín ni pé ọmọ ìlú wo ni yín nínú Ògùn State?
Ìyá mọ̀ pé Black Lion, Black Lion, ọmọ Ogun State everybody pé.
Ṣé ń gbọ́?
Ẹ máa gbọ́ èsì wọ́n lọ́mọ bo ní lógùn State. Ẹ wá máa gbọ́ o, ẹ farabalẹ̀ o, ẹni tó kó 1 million yín, $1 million.
Ìbéèrè mo béèrè, ẹni gbọ́dọ̀ dá.
Èmi ò ṣọmọ Ògùn State ni.
Ṣé ẹ gbọ́?
Mo ní iléeṣẹ́ lógùn State ni.
Ìbọn ọmọ ìlú wo ni yín là ń béèrè lọ́wọ́ yín.
Ọmọ Kwara lèmi, ọmọ Kwara pọ́nbélé lèmi.
Kwara Yorùbá ni àbí Kwara?
Ọmọ Kwara lèmi, bẹ́ẹ̀ mo sọ fún yín.
Nítorí pé ẹ lísìn sí wa ò béèrè tí mo ní láti béèrè torí pé
Ok, ẹ jẹ́ kíra mi délé fúnra yín kẹ́ bá a mọ̀. Ẹ jẹ́ sọ fún yín. Ìdílé ìyá ọmọ Balógun lèmi ní Ọ̀fà. Ìdílé ìyá ọmọ Balógun lèmi. Nídìílé tọ̀dọ̀ nígbà nífẹ̀ẹ́ lórí lọ́kàmẹ́ ní ọ̀kànlé Fájẹ́rọ̀mí. Ìdílé Balógun lèmi ti jáde wá. Ọmọ Balógun lèmi. Bọ́lọ̀ wá jì. Ọ̀tẹ̀ Èkó náà bí àwa sí. Èkó náà bí àwa sí. Alikata mọ̀ náà bí èmi sí. Èbúté Mẹ́ta mo dàgbà sí.
Bàbá ń kọ́ ẹ àti gbọ́kọ́ fà ọmọ ọlọ́fà mọ́.
Ìdílé bàbá ọmọ Oǹdó nìyá tèmi fẹ́, ọmọ Oǹdó, ọmọ Ìgbàròkè. Àwọn tó mọ̀ ọmọ nù kínní, ọmọ Ìgbàròkè ní ìdílé ìyá tọ̀dọ̀ mi. Ìdílé bàbá ìyá tọ̀dọ̀ mi, ọmọ Ọ̀fà, ọmọ Ọlọ́fà mi, ọmọ Balógun lèmi.
Gbígbóná ẹ má dà
Ní lọ́fà.
Ẹ gbọ́ ohun tó sọ o, wọ́n béèrè ìlú wo ni, ó ní ilé bàbá ìyá òun Ọ̀fà. Ẹ tún gbọ́ tó sọ dáadáa o. Ó ní ilé bàbá, ó kọ́kọ́ ní bàbá òun pé Kwara, gbàtán béèrè dáadáa ó ní Ọ̀fà, pé ilé ìyá ọmọ ilé Balógun ni ìyá òun ti jáde. Wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ kúnlẹ̀kúnlẹ̀, nìyẹn béèrè, ó tún wá padà, ó ní kì í tún ṣe Ọ̀fà, ó ní bàbá tó bí ìyá òun lọ́mọ Ọ̀fà, pé ṣùgbọ́n Ìgbàrà Òkè. Ẹni pọ̀ nǹkan ọ̀gbìn tó sọ, ẹ ti mọ̀ pé ẹni nígbà tí bàbá tó bí ìyá ẹ̀ bá jọ̀fà, ìyá ẹ̀ dẹ̀ jọ Gbàrà Òkè. Ẹ gbọ́.
Ọ̀kànlé Fájẹ́rọ̀mí náà. Ìdílé tí bàbá tèmi ti wá, ọmọ Balógun lèmi náà bẹ́ẹ̀.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Mo ń gbọ́ yín.
Mo ti ọ̀nà tí ẹ ọ̀rọ̀ tẹ gbọ́rọ̀ gbà ń sìn torí pé gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni tó mọ̀ gbọ́ torí ó ní rísì tí mo ṣe béèrè yìí.
Bẹ́ẹ̀ ni.
Torí tí tá a bá Wọ́n ní bígi bá rí lugi, wọ́n ní tòkè lákọ́ máa ń yẹ̀. Tá a bá gbé tòkè, báwo la ṣe lágbára àti yẹ tìsàlẹ̀? Nítorí pé ọ̀pọ̀ ló ń pe Jimmy Boy ọ̀nàmọ Yíbò ni. Ọ̀pọ̀ ní ọmọ Fúlàní ni. Ẹ̀yìn sìn, I remember one day tá a wà lórí program kan tí gbogbo ata ń kíra wọn.
Ẹ jọ̀ọ́, gbogbo ilé, ẹ má bínú, ẹ̀yin bàbá mi, ẹ má bínú. Brother mi Ìjìnlẹ̀, èèyàn kan wà ní waiting room, ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo interrupt.
Kò sí anybody waiting room.
Nínú ìbéèrè tí mo ń béèrè ẹ̀ torí ẹ̀ wà ní orí program kan lọ́jọ́ kan tí gbogbo ata ń kíra wa, Black Lion kò ń bẹ̀. Tó bá jẹ́ pé lọ́jọ́ yẹn ni Black Lion ti sọ pé ọmọ ọlọ́fàmọ̀jọ, ọmọ Ọlálọ́mí ni mí, gbogbo ayé á ti mọ̀ pé ẹni sùúrù, ẹni sùúrù, lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ tó wà sensitive ni ọ̀rọ̀ tí mo ń gbìyànjú láti sọ yìí o.
Bàbá.
Nítorí ó ti débi tó yẹ pé ká yùn, tá a bá yùn kò dáa. Ó ti dọ̀rọ̀ ẹ̀ pọ̀ ń sìn, ẹni ọmọ ọgbàrá òkè ni màmá yín, fine.
Bẹ́ẹ̀ni,
Wọ́n ti dúró lórí yẹn pé èyí ìdílé ìyá mi o, lọ́mọ ìyá mi o, ọmọ ọgbàrá òkè ni mí o.
bẹ́ẹ̀ni,
Ìdílé bàbá mi o, ọmọ ọlọ́fàmọjọ ní Kwara State ni mí o.
bẹ́ẹ̀ni.
Gbogbo ayé ló ti gbọ́ yẹn bẹ́ẹ̀ yẹn. Nítorí pé a lè wà nínú ìrìn àjò yìí kẹ́ ẹ máa wà nínú ààyè kan ní sensitive area pé tí ẹ dúró tá a máa gẹ́nìkan ẹgbẹ́ mi Black Lion.
Okay.
Èèyàn kan kì í pa òun máa gbó lẹ́nu.
Mi ò sọ̀rọ̀, ẹ̀yin lẹ́kọ̀ọ́ ń sọ̀rọ̀, mi ò dá yín lóhùn.
Ẹnì kan kì í pa òun máa gbó lẹ́nu. Ká wà nínú irú ìrìn àjò yìí, ká máa mọ kókó nínú pé ẹnìkan tó wà nínú iwájú yìí tó ń sọ̀rọ̀ tẹ́ pé òun ni oríṣiríṣi nǹkan tàbí tó dà pé ẹnu wa ń kùn ní wákàtí ọ̀wọ̀ tá a wà yìí, ká má lè wá béèrè pé ọmọ ogun ní gangan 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 gangan.
Ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, ẹ jọ̀ọ́, tẹ́ bá ń gbọ́ mi, ẹ jẹ́ kí n mọ̀ o.
Ṣùgbọ́n pàtẹ ní ọmọ ọ̀gbàrà òkè lẹ́yìn ní màmá, that's Ondo State.
Bẹ́ẹ̀,
A dẹ̀ tún gbọ́ pé ọmọ ọlọ́fàmọjọ, ọmọ Ọlálómi ni bàbá yín, àbí?
bẹ́ẹ̀ ni.
Ṣé ti Fúlàní ni ti Fúlàní àtijọ́ àbí ti Fúlàní ti sìn?
Àwọn oṣù Fúlàní o, àwọn ará Ọ̀fà, àwọn oṣù Fúlàní, Balógun àwọn oṣù Fúlàní o, tó fi dọ́kànlé Fajérọ̀mí, àwọn oṣù Fúlàní,
Ok,
àwọn ọmọ Fúlàní o.
á dáa fún gbogbo wa. Ìbéèrè àkọ́kọ́ mi ni wọn. Bẹ́ẹ̀ kejì òun lélẹ́yìí, nítorí pé íńtánẹ́ẹ̀tì ti fẹ́ oríṣiríṣi voice message jáde lọ́tún jáde lọ́sì lórí ọ̀rọ̀ wípé Black Lion fẹ́ gba $1 million láti sá lọ. Torí bá a wí àkú, bá a wí agbọ̀nà ọ̀run lọ. Ìjọ táwa yìí dẹ̀ kì í fàwo òyìnbó jẹun kò fọ́ máa wà lọ́wọ́ rí.
Ṣé bẹ́ẹ̀ rí pé títí báyìí ó gé ẹni tó ń béèrè question dọ́là? Ṣe rí pé kò sọ ìlú ẹ̀? Ìlú ìyá ẹ̀ ló ń tẹnu mọ́. Ṣe rí pé kò sọ ìlú tó ti bí? Jimmy ni o. Àwọn tó mọ̀ sọ wípé ọmọ Enugu State ni wọ́n wá sí ilẹ̀ Yorùbá ni. Jimmy tẹ́ ẹ pé ní Black Goat yẹn. Ìgbà wo ni irú ẹ̀yẹn ò ní máa pe bàbá Akíntóyè lórúkọ tí ò yẹ kó pè, nígbà tí wọ́n bá lágbà ní, nígbà tí wọ́n ò ń sọmọ Yorùbá, tí wọ́n ò ń sọmọ káàárọ̀ oòjíire, tí wọ́n ò kì í sọmọ lúàbí, kò ṣe ní sọrú ẹ̀. Ó ti hàn sí yín lójú. Ṣe bá sọ fún yín ẹ gbọ́? Ṣe bá sọ fún yín ẹ gbọ́, ẹ gbà ń bọ̀.
Mi ò torí nǹkan kan gbójú síta, nítorí ìran mi òun ni mo fi gbé ojú síta.
Question kejì rèé o, wọ́n béèrè lọ́wọ́ ẹ̀.
Kì í ṣe ti màmá Onítìrí, kì í ṣe ti bàbá Akíntóyè, kì í ṣe ti Sunday Igboho, kì í ṣe ti anybody, nítorí ìran tèmi tó jẹ́ ìran Yorùbá tí mo dẹ̀ jẹ́ ọmọ bíbí ilẹ̀ Àwórì. Wọn ni mo fi ń ṣe nǹkan yìí pé bó bá bí gbogbo ẹ̀ bá lọ bí ó lọ bí ò lọ, ilẹ̀ Àwórì yìí náà lẹ̀sìn máa padà fi ààbò sí.
Òun ni mo ṣe jáde nígbà tí mi ò rí àwọn èèyàn wa kankan kan bọ́ síta. Mo dẹ̀ ti gbójú bọ́ síta nìyẹn. Mo dẹ̀ mọ̀ pé gbogbo àwọn tó járe Èkó pẹ̀lú gbogbo ọmọ Yorùbá general ló mọ̀ pé mo ń sọ̀rọ̀ fún wọn láì ní àdàlù kankan. Lákọ̀ọ́kọ́, mo wá sórí ìpè yìí ní alẹ́ yìí. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ń gbọ́ lórí rédíò Ìjìnlẹ̀ tàbí tó wà lórí platform yìí lálẹ́ yìí, ẹ bá wa share program yìí kó yẹ kó débi tó yẹ kó dé. Nítorí pé wọ́n ní pátápátá là á fọ́jọ́, ní kùnàkùnà là á dẹ́tẹ̀, ọ́nójú àfọ́fọ́ tí wọ́n ní ìjà ló ń dálẹ̀. Náà ló lẹ̀ ní gbogbo wa, ẹnìkan ò ní kọ́kọ́rọ́ ẹ̀mí. Òmìnira, òmìnira, òmìnira tí gbogbo wa tá ń jàdù yìí, Olódùmarè ọba tó ga ju ayé tó ga, jẹ́ kí n gbójú mi síta kí gbogbo ayé tẹ̀lé ẹni tó ń sọ̀rọ̀. Má jẹ́ n pọ́ọ̀sì lórí fídíò. Àìtó ránmọ lákàrà ló máa ní lọ bá mi rà wá kájọ jẹ́. Tó tá a wà lórí ẹ̀yìn, èmi ni mo lè dáwó lulẹ̀, èmi ni mo lè tí ṣubú lulẹ̀, èmi ni mo lè ṣe nǹkan kan. Ènìyàn lè yàn ẹni kálukú mọ̀ yìí pé ẹ̀mí tọ́lọ́run fi sí òun lára, gbogbo bó bá ṣe tọ́, gbogbo bó bá ṣe rìn, bẹ́ẹ̀ náà ló ṣe máa bá rẹ̀ tó bá yá. Ìrẹ́jẹ kankan ò sí nínú fọ́tò, bó bá ṣe jókòó báyìí ló ṣe máa bá rẹ̀. Gbogbo nǹkan tá a lè ń ṣe lórí íńtánẹ́ẹ̀tì yìí, bó ṣe lè kó rí bóyá ẹ̀san sì máa ké, oníkàkú sì máa kó ẹ̀san ẹ̀. Nǹkan ẹyọ kan ṣó tí ò ní repercussion ẹyọ kan, òun ni dáadáa. Tó o bá ń ṣe dáadáa, o ò níbi kankan tó o ti fẹ́ bẹ̀rù pé bí a pé dáadáa tí mo ń ṣe yìí, mo lè kó ìyà ń dùn tàbí pé ẹ̀san aburú lè dé wá bá mi. Pé mú ọ̀rọ̀ yìí dúró gbogbo anybody lẹ́yìn ọ̀rọ̀ tí wọ́n fà jáde ilé nìyí. Gbódùgbà ọ̀rọ̀ ni máa fà á já, mi ò ní kí ẹnikẹ́ni má jòkó lù mí. Nítorí pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ kọ́ fi mí rẹ́rìn lọ́jọ́ sí, gbogbo yín náà lè máa jẹ ìyà yín kọ̀ọ̀kan tẹ́ ẹ máa padà á ní ọlá gbogbo ayé àyè. Kí ló mú mi tí mo fi fi ẹ́ ṣe ẹ̀yẹ lọ́jọ́ àkọ́kọ́?
Àṣẹ.
Nítorí pé ó nídìí. Nígbà tó gbé mi síta, tó ń crucify mi, tó ń parọ́ mọ́ mi, tó ń ṣe kankan, gbogbo yín rẹ̀ nígbà yẹn ni ọ̀pọ̀ sákò lórí program mi. Ọwọ́ ọ̀dàlẹ̀ ẹjọ́ yẹn lọ́wọ́ àwa rèé. Mo tó bẹ̀rẹ̀ látòrí occupation, any confession. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fowó, tẹ́ ẹ dáwó kan sówó receipt kan, tẹ́ ẹ bá lè bá ẹ receipt yẹn jọ, kẹ́ ẹ send ẹ̀ sí Ìjìnlẹ̀, ẹ má send ẹ̀ sí Black Lion, nítorí àárín Black Lion pẹ̀lú àwọn kan ní ọ̀rọ̀ wà.
Ibẹ̀ lówó há sí.
Nítorí àgbọ̀n sì pé Black Lion fẹ́ gbé $1 million tó ní pé kọ́dá owó yẹn lè fẹ́ gbé láti gbé owó yẹn sá lọ. Àgbọ̀n pé Black Lion nínú
Lágbára tí ò jẹ́ signatory sí account.
àdẹ̀kùn sí pé àkáǹtì tí ó wà ní ìyọ ẹ̀ Nàìjíríà kan tó wà níbẹ̀, pé Black Lion ló ní àkáǹtì yẹn, tí ò lè jẹ́ signatory sí àkáǹtì yìí.
Orí wọn ti gbálẹ̀.
Ìdí èyí, ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ṣe tán pé nítorí pé òun lágbára, agbára yìí ó ti tó pọ̀ púpọ̀ jù ní àjò tá a wà lórí ẹ̀yìn, òun fẹ́ dá owó lulẹ̀. Mo dẹ̀ ti ń ṣe ẹ lépè ọgbà bí àdàbí àdàbí kó lọ bí gbogbo ẹnikẹ́ni tó bá fi ìṣẹ́jú kan fá ìrìn àjò yìí sẹ́yìn kádàbí kó dájọ́ fún un.
Àṣẹ.
Àṣẹ Tẹnumarè.
Àṣẹ, àṣẹ ìjọba bó ṣe máa rí nìyẹn. Àṣẹ. Àṣẹ.
Àyàfi tí alálẹ̀ Yorùbá wá síbẹ̀, Ọlọ́run ọba tó dálẹ̀ Yorùbá mọ̀ ọmọ tó dá pé ilẹ̀ Yorùbá lélẹ́yìí ń lọ síbẹ̀, kẹ́ ẹ lọ bí sí, kẹ́ ẹ rẹ̀ sí, kẹ́ ẹ jẹ́ èèyàn lórí ilẹ̀ yẹn, tó lè di ohun tó di pé àwa bọ́rọ̀ èdè lédè, wọ́n wá gba gbogbo nǹkan ní ọwọ́ àwọn ọmọ Yorùbá. Ní ìgbà tí Ọlọ́run dẹ̀ tún gbà.
Bàbá ní ká máa gbọ́ ilé lọ, time à ń lọ. Ìtẹ́mi kàn fẹ́ kẹ́ understand ni wípé bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan ṣoṣo òtítọ́ á bá. Ẹ̀yin kan tẹ́ ẹ pariwo ń gbà yẹn, adáwọ́ Fákíntọ́yè, ẹ dáwọ́ Fákíntọ́yè.
Gbogbo yín, kò sí láti ìgbà t'Akíntóyè ti bẹ̀rẹ̀, kò síjọ́ tí wọ́n kó yín jọ tẹ́ ẹ dá $100,000 rí o. $100,000 ẹ̀ darí. Ẹlòmíì, gbogbo tó dágbà tó wà lọ́dọ̀ Akíntóyè tó dá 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 dá, àwọn group ló dá owó wọ̀nyẹn dà sí. Àwọn group dẹ̀, àwọn tó dẹ̀ lead group, oníkálukú fi nǹkan ó yé wọn bọ́ ṣe ń ṣe. But yet ẹ ń pe bàbá oníbàbá lórúkọ tí ò yẹ kẹ́ ẹ pè, ẹ ń pè lórúkọ tí ò yẹ kẹ́ ẹ pè. Ibi tẹ́ wá lọ sí ẹni tó sọ fún yín pé òun ti gba Yorùbá nation yín fún yín. Imagine, ẹ̀yin èèyàn mi, kéèyàn kan wá bá ẹ kó ní mo ti bá ẹ ra ilé o, mo ti bá ẹ ra ilé, ìwé dẹ̀ wà lọ́wọ́ mi, lọ kó sínú ilé yẹn, mo ti bá ẹ rà á, àṣẹ ti wà, ìwé ti wà, document wà, lọ kó síbẹ̀. Ìwọ náà dẹ̀ gbọ́, tó o bá fẹ́ prove pé o ní ọpọlọ, ẹ̀tọ́ ẹ mú ẹ kó o béèrè ìwé yẹn lọ́wọ́ ẹni tó lóun bá ẹ ra lé pé ẹjọ́ ẹ fún ẹ tí ẹ ṣe photocopy ẹ fún mi kí n mú dání in case tí n bá wọbẹ̀, tí kankan bá tiẹ̀ ṣẹlẹ̀, ká má ṣe bọ̀. Tó kàn dẹ̀ gbéra, ẹ tó lóun bá ẹ ra lé, ó ní document wà, gbogbo ẹ wà, ó dẹ̀ gbéra, ó béèrè pé ẹ jẹ́ rí document, àfi wọ̀ ó wọnú, ó lọ ó kó wọnú ilé tó lọ́ bá ẹ rà. Ẹni tó wà bẹ́ẹ̀, ó fẹ́ lé jáde, ó fẹ́ kó wọlé, wọ́n wá kó lílù bù ẹ́, wọ́n forógùn, wọ́n fi lu bàtàbàtà sí ẹ, wọ́n domi gbóná jù ẹ, wọ́n pa ẹ́ nípa ìyà. Ó wá jáde kúrò ńbẹ̀, ó sá jáde, ó escape. Tó o bá lọ́pọlọ, ẹ̀tọ́ ẹ̀ mú ẹ padà sọ́dọ̀ ẹni tó lóun bá ẹ ra lé. Àwọn máa pa mí nípakípa. Ẹni tó sọ fún ẹ pé òun bá ẹ ra lé, ó wà lókèrè, ó wù ẹ pé wọ́n nà ẹ́ o, pé wọ́n pa ẹ́ dáadáa, wọ́n ti forógùn dá bátàn sí ẹ lára o. Kí ló yẹ kó ṣe tó bá fẹ́ràn ẹ? Á fún ẹ ní photocopy. Bí ò bá tiẹ̀ ready àti kó original fún ẹ, á ṣe photocopy fún ẹ pé gbà tí mo fi rà rè, lọ prove ẹ fún wọn pé wọ́n ló nílé. Bá a prove kankan, kò sí kankan tẹ́ gbé jáde níbi tẹ́ ẹ ponú dé. But I will sincerely say this, that ẹ̀yin tẹ́ ẹ̀yin group kan l'abroad lẹ́kàn parọ́ pé ẹ̀ ń ṣe Yorùbá nation. Ẹ ti ráwọn tẹ́bi ń pa nílé tẹ́ máa máa fún lówó gbà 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 gbà. Ọgbọ́n tẹ́ ẹ̀ ń dá nìyẹn, ìrọ̀lẹ́ pa àṣírí yín ti tú. Gbogbo tẹ́ ẹ ṣe kan ló ti lè fi jẹ́ nǹkan rè báyìí. Sórí Sunday Igboho kì í bá gbogbo yín jà báyìí. Sórí Akíntóyè ò kì í dá sẹ̀ríà fún gbogbo yín báyìí. Ẹ wo kòtò tí sọ yẹ kó rí bẹ́ẹ̀ gbẹ́ sílẹ̀ àti black gold, wọ́n mà ti jìn sí fúnra wọn. Ọmọ Yorùbá, wọ́n mà ti jìn sí. Ẹ jẹ́ ká gbowó, ká padà sẹ́yìn, ká túnra mú. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, and that will be all. Ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, I don't know why you don't hear me. I am very sorry for this. Mi kì í tamper pẹ̀lú system nǹkan mi, so I don't know what happened today, so I'm going to check it up. I know what is going on, so ẹ má bínú sí wa. Thank you, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, YouTube, Facebook. Mo sọ pé ẹ ṣé o, ojú ò ní tì yín o, ọ̀tá ò ní yọ̀ yín o. Lágbára Ọlọ́run, bọ́lọ́run ṣe dójú ti ṣe yẹ kó nígbà táwọn tó kù ẹ̀, bọ́lọ́run ṣe máa dójú ti àwọn ọ̀tá gbogbo yín nìyẹn. Àwọn tó bá ní kẹ́ ẹ má mókè, tó ní kẹ́ ẹ má débi tó yẹ kẹ́ ẹ dé, Ọlọ́run máa dójú ti gbogbo wọn ni. Ojú máa tì wọ́n láàárọ̀, ojú á tì wọ́n lọ́sàn-án, ojú á tì wọ́n lálẹ́. Lágbára Èdùmàrè, láṣẹ Ọlọ́run. Ìwọ wá dúró lórí òtítọ́ ẹ o, má ṣọ̀tún má ṣòsì, dúró lórí òtítọ́, dúró lórí òtítọ́, kó o gbàgbọ́ yí pé Ọlọ́run nìkan lọ́ba tí gbéni níjà tẹ́rù fi bo níjà. Wàá rí pa jọ ẹ lójú, á yà ẹ lẹ́nu kọjá bó ti lérò lọ. Thank you and God bless you. And I want to seek for your assistance. Mo bẹ̀ yín lánàá, ẹ jọ̀ọ́, mi tí rẹ ẹnikẹ́ni ràn mí lọ́wọ́. StreamYard tá à ń lò, I have to pay. Ọdún kan ti pé, ó ti lọ. Ẹ jọ̀ọ́, $250, not naira, $250. Ẹ kàn help me, please, please. Tó bá fẹ́ send ẹ, request for my account or kó send ẹ through Sendwave. Dollar gangan ni mo need, dollar gangan, please. Send ẹ Sendwave or WorldRemit. Má gbà á ọ̀ríà, please. Ẹran ọmọlúkà, ẹ má wà ṣe déédéé ọmọlúkà. Kò yẹ kí n máa ké tó yìí. Àná tí mo ti sọ yẹn, ó yẹ kí àtìrẹni tá fún wa.
Àwọn kan dá $1,000 sọ́dọ̀ Onítìrí. Àwọn mọ́lájì tó dá $10,000 síbẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, tó sọ fún wa pé òun dá $10,000 sí account òun. Àní 1 million òun ti pé, 1 million yẹn ti pé, ó tún ti lẹ̀. Black Gold ti bẹ́ẹ̀, ó ti yẹ kó yé òun àtOnítìrí tí ó níbi tán dì í sí, kò lè yé yín. Àwa sì dig, a bá dig ẹ̀ débi tá a ti rí, a máa gbé wá fún yín. Eléyìí tẹ́ gbọ́ lè ní, ẹ tún máa gbọ́ mi lọ́la. Gbígbọ́ ẹ tún gbọ́ tuntun lọ́la, ẹ gbà bẹ́ẹ̀. Ẹ àwọn ń dá wọn ń kójọ kún pẹ́pẹ́pẹ́. Àwa wà bí àkókò sọ tiwa, àdúró lórí òtítọ́. Owó àtán, ọlá àtán, akọmọlúwàbí. Èmi o, gẹ́gẹ́ bí ẹnìkan o, I as a person máa guarantee yín wípé kò sí ohun tó máa mú mi padà lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Máa dúró lórí òtítọ́ mi. Mi nítorí owó kí n bọ ọmọlúwàbí mi jẹ́. Ṣé báwo ni mo béèrè báyìí? Ẹni tí Ọlọ́run bá fi sí ní ọkàn, bó jẹ́ $50 ló fún mi, wàá send ẹ̀, má gbà á, má dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Bó bá dẹ̀ lágbára àti fún mi ní $100, má gbà á. Bó dẹ̀ sọ pé, "Ọmọlúkà, mo fẹ́ fún ẹ ní gbogbo $250 yẹn, kó lọ fi sanwó software tó ń lò, kó lè máa rí lò." System ní báwo ni mo dì mú òun rè nítorí ẹ ká lò náà bá rí lò, because I didn't pay for it. Dọ́là náà dẹ̀ gbà. Ẹ jọ̀ọ́, ẹ help me. Ẹ̀yin èèyàn mi ní diaspora ni mò ń bẹ̀, ẹ jọ̀ọ́. Kì í ṣe ẹ̀yin tẹ́ ẹ tẹ̀lé Onítìrí o. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín o. Ẹ̀yin tẹ́ ẹ di òtítọ́ mú, tẹ́ ẹ gbàgbọ́ nínú ìrìn àjò yìí, tẹ́ ẹ gbàgbọ́ nínú leadership bàbá Professor Banji Akintoye, tẹ́ ẹ gbàgbọ́ nínú leadership Sunday ọmọ Adéyẹmọ, ẹ̀yin ni kẹ́ ẹ help mi o. Just $250. God will bless you. And that will be all for today. Ẹ ṣé o, kò ní ju bẹ́ẹ̀ lọ. Tó o bá tí ì pín, tètè pín sí i o. If you never share it, share it now, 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 now. Document kọ́, document ní. 5 million petition is a big scam from Onítìrí onírọ́ burúkú. Onítìrí máa jìyà gbogbo. Ah, Badmus Arógunmọ́sà, God will bless you. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ó yá, kọ tiẹ̀ jáde o. Ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Ó yá, kọ́, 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 kọ́. Ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Ó yá, kọ́ right now. Kọ́, kọ́, kọ́. Mo fẹ́ rí. Ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Write it now, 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 now.